Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. The topic is Hajj, its rulings, virtues, and benefits. Alhamdulillah, we have our erudite scholar here with us. Our guest lecturer today is Imam Abdjalil Akorede Olori Aje. So we welcome you to this session and we pray Almighty Allah will continue to increase your knowledge. Assalamu alaikum.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. So how do we perform the Hajj? There are three types of Hajj: Tamattu, Kiran, and Ifrad. These are just names given to how you perform your Hajj. If you perform your Hajj, Tamattu is the one that Prophet ﷺ recommended because of the fact that ó fún yàn ní ìfọ̀kàn, ó fún yàn ní ìsinmi, ó rọrùn fún yàn láti ṣe. Nítorí pé tá a bá fẹ́ ṣe Hajj, once you put on the ihram, there are things you must not do. You cannot do it. There are smaller ones, there are big ones that you must not do. If you do it, it's either you have to atone or that your Hajj is completely wrecked. So téèyàn bá wá wọ aṣọ ihram yẹn for a long period, ó lè ṣeé ṣe kí èèyàn ṣe mistake ní, particularly tó bá jẹ́ ẹni tí òun àti family ẹ̀ jọ lọ. So tí èèyàn bá ṣe tamattu, ó mú rọrùn fún èèyàn. That is, when you get to Miqat, wherever you are coming from, you have mawakit, àwọn ibi tí wọ́n ń pè ní Miqat, àwọn ibi tá a máa dúró tó jẹ́ boundary, tó wà located ní boundary ibi tí a lè wọ̀ láì jẹ́ pé a ti gbé aṣọ ihram. Àwọn náà ń pè ní Miqat. Ní Madina, wà ní Jeddah, ó wà five of them like that. But eléyìí táwa máa ń lò tó bá ti lọ láti Nàìjíríà, òun ni eléyìí tó ní Dhul Hulaifa, òun ló wà ní Abyar Ali ní Madina, on the way to Mecca. So from there, you pronounce your intention and you proceed. So, and then you, tamattu, when you do tamattu, once you perform your umrah, you can remove your ihram and play around, enjoy yourself. When it is Yom Tarwiyah, that is the day before Arafah, you put your ihram again with the niyyah to perform Hajj, and you proceed after Hajj, you remove your ihram. That is tamattu. But Kiran is when you combine the intention for Hajj and Umrah. You combine the intention for Hajj and Umrah. In such a case, ẹ ṣe Umrah yẹn àti Hajj yẹn papọ̀. A ṣe méjèèjì papọ̀. Tó bá ṣe tawaf, ó ti tó fún méjèèjì. So kò ní, tó bá ti wá ṣe tán, wàá pa ẹran gẹ́gẹ́ bó ṣe máa pa ẹran fún tamattu. But for ifrad, it's just Hajj, niyyah for Hajj. Ọjọ́ tí bá di Yawmu Tarwiya, ọjọ́ Àràfá kọ̀la, òun nìkan lèèyàn máa gbé ihram ká lọ ṣe Hajj, ó tán, kò ní umrah nínú. So there are different ways to do this. How do we perform Umrah? Like I said, tamattu is the major this thing that is most convenient, and the Prophet ﷺ preferred it. So let me just limit my description to that because of time. Á dà níyàn pé a fẹ́ ṣe Umrah. Tá bá dé Miqat, á gbé ihram lẹ́yìn tá a bá wẹ̀. A máa wẹ̀ bí ìgbà tá a wẹ̀ jẹ́nàbà. Á clean gbogbo irun abíyá wa àti irun abẹ́ wa. Ọ̀ranyàn ni ká clean irun abíyá wa àti irun abẹ́ wa. Tá a bá ti clean yẹn, then á wá wẹ̀ bá a ṣe máa ń wẹ̀ jẹ́nàbà yẹn. Á wá dà níyàn pé a fẹ́ ṣe Umrah. Allahumma labbaika umrah. Àníyàn yẹn ò nira, so gbogbo èèyàn ló lè wí Allahumma labbaika umrah. Tá bá ti dà níyàn bẹ́ẹ̀, tá a wọ, àti wọ aṣọ ọkùnrin, kò ní wọ pátá, kò ní wọ kankan. Mo rí bàbá kan lọ́jọ́ kan ní Mùnà, àgbàlagbà ni. Ó ṣáà ń ṣe bákan, mo wá ní kí n assist ẹ̀, kí n assist bàbá yẹn. Bàbá tí mo súnmọ́ bàbá tí mo assist ẹ̀, mo rí pé bàbá wọ Jeans tán ti gé sí níkà lábẹ́. Mo ní, "Ah, bàbá, ilé yìí kò yẹ kẹ́ ẹ wọ̀." Àwọn fún wa bẹ́ẹ̀. So sometimes people don't get enough enlightenment, this thing, and people don't even bother to those for those who can read, they even don't bother to read. Tá a bá fẹ́ ra mọ́tò, a máa lọ a ka gbogbo òwe láti mọ irú mọ́tò wo ló dáa kára. Tá a bá fẹ́ ṣe gbogbo nǹkan la máa ṣe, ṣùgbọ́n tó bá di ìbádà, a kì í worry. Ẹ jẹ́ ká máa worry láti mọ̀ nípa ẹ̀sìn wa dáadáa ká tó ṣe. Hajj ní gbọ́dọ̀ kọ́ kó tó ṣe. So èèyàn ò ní wọ nǹkan kan sábẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin. Aṣọ méjì yẹn, tí ò bá rí funfun, ó lè wọ colour tó bá rí. Wá rí ilẹ̀ ha ò rí funfun, kò rí kankan, torí colour míì wọ̀, kó ro mọ́dìí, kó ro mọ́ ọrùn, but kò ní sí nǹkan kan lábẹ́. Obìnrin, àwọn wọ gbogbo ojú Ọlọ́run ní kan máa wọ̀ náà wọ̀, wọ́n dress fully, torí tí ó bá di pé èèyàn careless díẹ̀, kó má bàa dá wàhálà sílẹ̀. So obìnrin gbọ́dọ̀ dress dáadáa. Obìnrin nínú position tí àwọn àáfàá tí wọ́n dúró lé lórí, obìnrin ò ní láti wọ aṣọ funfun. Tó dáa jù ni pé kó wọṣọ tí èṣe funfun ló dáa jù, torí pé yóò jẹ́ kí wọ́n dààmú láàrin o. Nígbà tó wọ ọkùnrin bá funfun lọ, tóbìnrin náà funfun lọ, ó ṣeé ṣe kí wọ́n má tètè mọ̀ pé obìnrin lélẹ̀, ṣùgbọ́n ó ti dá mọ̀ pé eléyìí tó dúdú yìí, obìnrin lélẹ̀, eléyìí tó green, obìnrin lélẹ̀, tí èyí ṣe funfun. So káwọn obìnrin kan tó bá ti wọ aṣọ yẹn tán, ọkùnrin ó lè fi lọ́fíńdà sára, ṣùgbọ́n lọ́fíńdà yẹn kò gbọ́dọ̀ apply ẹ̀ lẹ́yìn tó bá wọṣọ tán. Ó gbọ́dọ̀ apply ẹ̀ kó tó wọ aṣọ, torí pé lọ́fíńdà yẹn ò gbọ́dọ̀ kán sí aṣọ. Tó bá ti kán sáṣọ yẹn, ó ti jẹ, ó ti dára kan nìyẹn. Àti kó lọ fọ́ nù, yóò fọ lọ́fíńdà yẹn kúrò lára ẹ̀, kó má bàa jẹ́ pé yóò dáràn. So tó bá ti ṣe àníyàn Allahumma labbaika umra, àmọ́ ṣe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Gbólóhùn yẹn, kalimatu shahada in another form. Kalimatu shahada òun ni gbólóhùn yẹn, la sharika laka labbaik. It's a kalima that Allah subhanahu wa ta'ala has placed for us to affirm his oneness. Àmọ́ wá wo, èèyàn lè sùn, èèyàn lè tají, èèyàn lè jẹun, èèyàn lè ké Quran láàrin ẹ̀, èèyàn lè máa ṣàdúà. Àmọ́ wí títí tá a fi dé Mọ́kà. Tá a bá dé Mọ́kà, àfa kan ní tá a bá ti rí òrùlé Mọ́kà ká dúró. Àwọn tá a bá dé haram, tá a rí Mọ́kà báyìí, Baitul Atiq báyìí, ká dúró. Àyè ṣe wọnú Baitul Atiq, ká ṣe wọnú haram rárá, ẹnu ta ẹbẹ̀rẹ̀ ti dúró. So a wà lọ perform umra. Umra, nǹkan mẹ́ta náà ní umra. Lẹ́yìn kẹ́ ẹ ṣe tawaf, kẹ́ ṣe sáyó, kẹ́ sì gẹrun yín, kò jù báwọn náà lọ. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ń jẹ́ umra náà ni. It's a thing you can do. Tó bá jẹ́ pé àsìkò téèyàn lọ, àsìkò tó wọ́n free díẹ̀ ni, you can do everything in 5 hours, you are finished and you leave the place. Nígbà tí less than 5 hours sef, you can do umrah and finish and go. So tá a bá ti ṣe tawaf, á bẹ̀rẹ̀ tawaf yẹn láti Hajar rukun tí Hajar Aswad wà. Tó bá lè ṣe mọ́ bẹ̀, tí ẹ bá ti wọnú haram ní fóyà haram yẹn, mutaf yẹn, tí èèyàn bẹ̀rẹ̀ sí, tí èèyàn kàn scan round báyìí, ẹ máa rí side kan tí ó ní fluorescent green yẹn ń point sí direction ibi tí Hajar Aswad wà. Tó bá ṣe òkè àkọ́kọ́ àbí kejì ni ẹ ti fẹ́ ṣe, because nowadays téèyàn bá jẹ́ pé ó lọ tí ò bá ti gbé ihram, wọn à ní jó wọlé sàlẹ̀. Ẹni tó bá gbé ihram, àwọn nìkan náà ń jẹ́ kó wọlé sàlẹ̀. Tó bá lè jẹ́ pé àsìkò térò ti pọ̀ nsàlẹ̀ ni, wọ́n á dàbá tiwọn sókè. Ìwọ tó ló fẹ́ ṣe tawaf tí ò bá ti gbé ihram, wọn tiẹ̀ ní jó súnmọ́, wọn ní jó wọlé sàlẹ̀ pàápàá. Àwọn obìnrin ló máa ń ní opportunity àti wọlé sísàlẹ̀, nítorí pé aṣọ tí wọ́n wọ̀, the same aṣọ tí wọ́n wọ̀ ṣe ihram náà náà wọ̀ ṣe. Ṣùgbọ́n it is very important to note here pé àwọn èèyàn wa, Ẹni tó fẹ́ lọ sí lọ́hùn tó tún rúfin, èèyàn fẹ́ lọ ṣe ìbádà tó lágbára fọ́lọ́, ó yẹ tó rúfin. Báwo ló ṣe fẹ́ explain ẹ̀ fọ́lọ́? Bí wọ́n bá fẹ́ ṣe tawaf ní umra, ó ní entitlement láti wọlé, kó wọlé kó ṣe tawaf. Subsequent tawaf tó bá fẹ́ ṣe, ó ti mọ̀ yí pé it is not part of your entitlement, torí wọ́n ti kọ́ síbẹ̀ yí pé tí láti lọ sàlẹ̀, why you going there? Àwọn sisters wa, wọ́n kí sí yẹn tó pọ̀ dáadáa. Wọ́n wọlé, wọ́n wọlé torí pé ṣebí ẹ̀wọ̀n kúkú dá ẹni tó ń ṣe ìrá tó gbé ìrá mọ̀, wọ́n máa wọlé. It's against the law. You know what the law is. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọkùnrin ọmọ Nàìjíríà wọ́n wà lọ gbé ẹnìkan fi ẹnìkan hàn mí ní umrah last Ramadan. Wọ́n ní ọkùnrin kí wọ́n last year throughout ihram ló ń wọ̀. Lẹ́yìn tó ti ṣe umrah tán tó wọ́n wọ̀ ihram torí pé kó lè máa lọ wọlé. Wọ́n sọ pé why is Islam? Ṣé yẹn bá òfin mu ni? Ó bá òfin mu. Ó ti mọ̀ yí pé òfin against kò ṣe. Why are you doing it? You can go up first floor, second floor, third floor, ó wà ń bẹ̀. Ó kàn jẹ́ ó longer ni, but you will do your tawaf and finish it if you want to do tawaf. So tẹ́ bá ti ṣe tawaf yẹn lábẹ́ rẹ̀ níbi Hajar al-Aswad yẹn, àfẹ́sẹ̀ àfẹ́sẹ̀ bismillah Allahu akbar, and then you begin to move round. Gbogbo àdúrà tí ó bá wù ẹ́ tí Ọlọ́run tí òjíṣẹ́ Ọlọ́run bá fọwọ́ sí lèèyàn máa ń ṣe. Àwọn kan máa ń kọ ìwé àdúrà oríṣiríṣi, it's not material. In fact, kò sí hujja fún irú àdúrà bẹ́ẹ̀ pé gbọ́dọ̀ máa ṣe round by round. No, if you choose to say subhanallah walhamdulillah wala ilaha illallah round, you are okay. If you choose to say la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa ala kulli shay'in qadir. In fact, the Prophet sallam was reported to have said that is the best prayer that the Prophet before him and himself will say on Arafah. So when you do your tawaf and you do that, it covers. So you need to go and be reading àwọn kankan tí yóò gbé. So tá bá ti ṣe the ruknu Yamani, that is the one last before Hajar Aswad corner. Then between that, we say Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Tó dé nìyẹn. Wa adkhilna jahannama, àfikún ni tí ò sí nínú súnà. So tá bá ti wá padà síbi Hajar Aswad yẹn, Allahu Akbar, ó di ẹni, á wà ṣe bẹ́ẹ̀ méje. Tá bá ti ṣe keje tán, àfáìlà sẹ́gbẹ̀ẹ́ kan, a lọ yan náfìlà rákà méjì. Kul huwallahu, kul bismillah, the first one, Fatiha, kul ya ayyuhal kafirun, the second one, Fatiha, kul huwallahu ahad. Tó àti sálámà, a wà lọ ṣe sáàyú, tàbí Safa àti Marwa, starting from Marwa. Lọ́wọ́ dé Marwa, a kàn kọjú sí, a kọjú sí Baitul Atiq. Téèyàn ò bá lè ké àyà Quran tó sọ̀rọ̀ nípa rẹ̀, it is suffice if you just say Bismillahi Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah, Allahu Akbar, kabira, walhamdulillahi kathira, wa subhanallahi bukratan wa asila. This is adkar tí gbogbo wa mọ̀ lélẹ̀. Tẹ́ bá ti wí tán, ó lè dúró sẹ́gbẹ̀ẹ́ kan níbẹ̀ kó supplicate, tọrọ tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Then you begin to do your sáyú. Ẹ máa ṣàdúrà tó bá wù yín lọ. Tó bá ṣe ọkùnrin ni, á rí àárín méjì yẹn tí wọ́n fi iná green sí, àárín ibẹ̀ yẹn èèyàn pọ̀ ṣẹ̀ṣẹ̀ ní ìrántí ohun tí ìyá wa Hajar tí ó ṣe láàrin yẹn, èèyàn á pọ̀ ṣẹ̀ṣẹ̀. So tó bá ti ṣe tán, àtùkù sí ọkùnrin nìkan ni Hajar ti sátẹ̀yìn obìnrin. So Ọlọ́run ti fi ní ẹgbẹ́ ìjókòó, ọkùnrin nìkan ló máa sáyẹn. So tó bá ti ṣèyẹn tán, ta dé Marwa, ẹyọ kan nìyẹn. A padà ṣe bẹ́ẹ̀ sí Sọ́fà, ó di méjì. Tá bá ti kà á tó pé méje, àti parí umra. A kàn bọ́ sí ẹ̀gbẹ́ kan, á gé irun orí wa. Àwọn obìnrin, ẹ ṣáà ti ṣàrùn ẹjọ́ lẹ́gbẹ̀ẹ́ kan, ẹ gé tó tó bí half inch báyìí, tí ẹ̀yìn ti olóòlù náà nìyẹn. Ṣùgbọ́n ọkùnrin, àwọn máa ní ìdí láti fá orí àbí kán gé irun wọn mọ́lẹ̀. Eléyìí tó dáa jù ní kéèyàn fá orí ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní àsìkò Hajj téèyàn ti pẹ́ débẹ̀, tó jẹ́ pé Hajj kù bí ọjọ́ 4, ó dáa kéèyàn bá gé mọ́lẹ̀ kó lè rí tí ó fà á nígbà tó bá ṣe Hajj tán. Umrah nìyẹn. Tá bá ti wá ṣe yẹn, tó bá ṣe pé tàmọ́tù lèèyàn ṣe, tí ó bá jẹ́ pé èèyàn débẹ̀ ní òní, for example, tí Hajj sì kù bí ọjọ́ bí 20 days, yóò máa ṣe, yóò máa ṣe fàájì ni, yóò máa kírun, yóò máa kírun, yóò máa ṣe tawaf tó bá ráyè ṣe. Tàmọ́tù nìyẹn. Ìjọ tó bá di Àràfá kù ọ̀la, láti inú yàrá tó wà, yóò wẹ̀ gẹ́gẹ́ bó ṣe wẹ̀ ní àkọ́kọ́ yẹn, yóò gbé ihram ẹ̀ bó ṣe gbé lákọ̀ọ́kọ́ yẹn, yóò sì dá ní Allahumma labbaika hajjan, this time Hajj ló fẹ́ ṣe. And then you proceed to go to Muna. Téèyàn bá, we are expected to get to Muna ní déédéé Zuhur àbí before Zuhur, so that a lè observe ìrun Zuhur níbẹ̀ àti Asri, Maghrib àti ṣáàyè ọjọ́ kẹjọ oṣù Dhul-Hijjah yìí. Àsìkò orun kọ̀ọ̀kan la observe rẹ̀ o, ṣùgbọ́n a ṣe ní kọ́sìrì. Àsìkò orun la máa observe ẹ̀, ṣùgbọ́n a ṣe ní kọ́sìrì. Àwọn tó gba kọ́sìrì, Maghrib ò ní kọ́sìrì. Súnà la gbọ́dọ̀ ṣe. Imaginary difficulty. Àwọn tí ó bá dúró de aago 10 kan tó kù ní Maka ní ọjọ́ kẹjọ yẹn, wọ́n á dé Mùnà yẹn kí zuru tó tó. It does not take more than, when the roads are free, 30 minutes or less. Tí difficulty bá wà ní ọjọ́ àwọn ọjọ́ on the 8 yẹn, ó lè delay díẹ̀. There are new roads, there are various ways tí mọ́tò lè fi maneuver tó fi máa débẹ̀. So tá a bá fẹ́ bá yẹn lọ sáyẹ̀ tó bá fẹ́ máa ṣe, ẹ jẹ́ ká sọ fún wọn pé ẹ ní sùúrù, súnà la fẹ́ ṣe. Iṣẹ́ Ọlọ́run bá ní khudhu anni manasikakum, iṣẹ́ ìbádà tẹ́ bá fẹ́ ṣe, bí mo ṣe ṣe òun ní kẹ́ ẹ ṣe ṣe. So ní ọjọ́ Àràfá gangan gan, you are expected to remain at Muna, observe your Fajr prayer there and wait till shuruk, kí òòrùn gbéra ńlẹ̀ kẹ́ tó proceed sáràfá. Kò síṣẹ́ kankan téèyàn lọ ṣe láràfá lẹ́yìn zuru ló bẹ̀rẹ̀. If you get to Arafa before Zuhur, you are only going to sit down there. Ó lè máa rojọ́, ó lè máa ké Quran, ó lè máa ṣe tó wẹ̀, but Àràfá ò tí bẹ̀rẹ̀. Dua on Arafa starts after Zuhur, after Zawal, nígbà tí ẹ bá ti kí Zuhur yín àti Asiri yín papọ̀ ní Kọ́sìrán Ojama, ẹ máa kí méjèèjì papọ̀ pẹ̀lú irun kan àti ìkọ́mọ̀ méjì, ẹ máa kí papọ̀ ní rákà méjì méjì. Then you will begin your prayer títí títí di Magrib. Magrib gbọ́dọ̀ wọlé báyìí kẹ́ tó kú òun bẹ́ẹ̀. Some people will also be running gbúrúgbúrúgbúrú, wọ́n lọ sí Muzdalifa. Kí ló ń lé yín? Yes, there will be difficulty on the road to Muzdalifa because everybody is now going to Muzdalifa. And in Muzdalifa, vehicles are parked anyhow, only cause traffic district. But it is part of the Hajj. So you need to endure it and do things according to how it should be done. Tá bá wá ṣe yẹn tán, tá bá ti kúrò ní Muzdalifa, tá bá dé Muzdalifa, we observe our Maghrib there àti ṣáà wa bákan náà, a observe méjèèjì yẹn náà ní jama. That is, after the Adan, you do your Maghrib and you do Ikoma for Isha, you do two raka. Lẹ́yìn yẹn, you do your witri and you sleep. No prayer, no supplication, no tahajjud. Because àwọn èèyàn mi àtúnmúra kankan kó n gbọ́dọ̀ tahajjud. Ọlọ́run yẹn ní tahajjud níbẹ̀ yẹn. Iṣẹ́ tó o ti ṣe láràfá yẹn, iṣẹ́ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run ọba. So it's very important for us to get it very clear. Téèyàn ò bá tí ì lọ fún àjìrí, kó gbọ́ ilé. Téèyàn bá fẹ́ lọ fún àjìrí, kó gbọ́ so that a lè mọ nǹkan tí ó yẹ kó ń ṣe. Tá a bá ti kúrò ní Muzdalifa nígbà tí ilẹ̀ bá mọ́, Muzdalifa yẹn, you sleep. You can just sleep anywhere you find yourself. Kò sí ilé ń bẹ̀ o. Tó bá rí ilé ní Muzdalifa, wọ́n ń try nísìn láti ṣe improvement, but tó bá rí ilé tó dúró ní Muzdalifa, toilet ni. So wherever you start, you ilẹ̀ ìgbẹ́rẹ́ orí eruku ibẹ̀ ló máa sùn, ẹ̀gbẹ́ ọ̀nà. Bẹ́ẹ̀ ni. There was a year someone followed us to Hajj.
Gbàtọ́ débẹ̀, ó tẹ̀ ti bẹ̀rẹ̀ sí bú àwọn èèyàn tó rí tán sùn lẹ̀. Bóyá kò wọ memory ẹ̀ nígbà tá à ń ṣàlàyé fún pé seven star ní Muzdalifa o. Bóyá ó rò pé so wọ́n ti bẹ̀rẹ̀ sí bú àwọn èèyàn, "Look at this people, wọ́n kàn sùn sílẹ̀, wọ́n ṣe kíní kan." You see, that's why tó yẹ kí wọ́n bá àwọn standard kíní lọ. Focal Point will not do this kind of thing. Mo lè ṣe wọn, mo rẹ́rìn sínú mi pé ọmọ yóò ti dààmú. When we got to, mo kàn rí àárín ibì kan tí mo ní bisimilah, ya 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 ya, mo ti fẹ́ ṣe gbá rẹ̀ báyìí gbá báyìí, mo tẹ́ mat, mo ní, "This is where." Ó ní, "Are you kidding me?" Ah, mo ní èèbó ló ṣe ń sọ yẹn. Ibi táwọn máa sùn lọ dé yìí, ìwà tó lọ wà á mú everybody. I was this pole that they use in stadium tó máa ní bright like 20 this thing together yẹn, floodlight yẹn, abẹ́ ẹ̀ ni. Ah, I've never slept in my life with light on. Àmọ́ ní wàá sun eléyìí lálẹ́ yìí náà. You wọ́n lálẹ́ yìí o ò ní choice ibi táwọn sùn ó lóun ní ever sùn. Ah, oorun àdákẹ́. Mi ti tẹ́ ẹ ní tèmi tèmi, mo ti wá tí màá ti báwo láti ṣàlùwàlá ká kírun. So ìgbà tó dẹ̀ ilẹ̀ mọ́ abilé rẹ̀, ọ̀dà, how was it? Ah, mo ní àdé mi ò ever believe ẹ̀, wọ́n sùn. That is Muzdalifa. So when it is after Fajri, tẹ́ bá ti kí àsùbá tán, you proceed with adkar, you say your normal adkar, then we proceed to go to Muna or you go to Makkah. Eléyìí tó bá decide láti ṣe ń bẹ̀ ni. Àwọn iṣẹ́ tó wà lọ́jọ́ iléyà yẹn, you can do them in any order. You can do the normal order táwọn èèyàn máa fẹ́ràn ní pé ká kúrò ní Muzdalifa, ká lọ sí Muna, ká lọ ju òkò ní Jamaratul Aqaba, the first one, and then we proceed to Makkah to do tawaf, and then we go and shave our hair. Àti sanwó ẹran, wọ́n ti pa ẹran. It doesn't follow that order. You can leave from Muzdalifa and face Makkah and go and do your tawaf with your father. You can decide to go to Muna and do your Jamara. Then you can decide to what is important is that out of those things that you, once you have done three or two, you are okay. Tó bá ti tawaf, tí wọ́n ti pa ẹran ẹ, you can remove your hair, shave your hair, and then go and do your tawaf. Tó bá ti ṣe tawaf, ó lè padà dé. Tó bá ti ṣe tawaf, ó ti pa ẹran, you can come and then tó bá ti ṣe tawaf, tó ti pa ẹran, you can also shave your hair and then come and do your jamara. So any order tí àwọn tó bá ń guide wa bá sọ pé ká follow, kálukú máa wo èwo ló convenient fóun láti ṣe. So there is no hard and fast rule about the way to go on the day of Eid. So may Allah subhanahu wa ta'ala guide us. Tá bá wá ṣe yẹn tán, it is compulsory for us to stay at Muna for 2 days minimum lẹ́yìn ọdún iléyà yẹn. Òkúta bá jù lọ́jọ́ àkọ́kọ́ yẹn pẹ́ ẹyọ kan, Jamaratul Aqaba láti máa ju òkú. Then the subsequent days, ibi pillars mẹ́tẹ̀ẹ̀ta láti máa ju òkú, starting from the one that is closest to Muna. Tá bá ti ju tàkọ́kọ́, seven pebbles, Allahu Akbar, Allahu Akbar, a pull by the side, a ṣàdúà. Don't let anybody rush you. No, yeah, move, move, yeah. Sún sẹ́gbẹ̀ẹ́ kan kó o ṣàdúà tẹ́ra ẹ lọ́rùn. Gbogbo tó àdúà for yourself, for your family, for everybody, for the deen. Then you proceed to the second one, throw the pebbles. Tẹ́ bá fẹ́ lọ, the best way that I recommend to people tí ó máa fi lọ tí ò ní ní any stress, when you are going like this, don't just stop behind the crowd, go to the other side. The other side is always almost free. Go to the other side and then you just discover kí wàá ní stress, kò sí stress níbí, wọ́n nìkan wàá dára ju òkúta ẹ̀ jẹ́jẹ́, wàá kó mbẹ́. Wọ́n tó bá wo bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn náà, ló bá ti dúró báyìí, ah, tẹ́ bá rí crowd, ẹlòmíì lè mú òkò báyìí láti irú bíi yóò fẹ́ ju ájú orí olórí ló máa land sí, nítorí pé ẹ̀rù ti bà á wípé èrò ló pọ̀ tó báyìí. But ó ti easier, just go to the back and then you see that, ah, kò tẹ̀ sí yàn bí. So táwa ti ṣe ẹlẹ́ẹ̀kejì náà, a tún pull by the side, aṣàdúà. The third one, when you throw your pebbles, you just go, you don't pray, then you go. Bá a ṣe máa ṣe ní ọjọ́ mẹ́ta tó kù nìyẹn.
Fẹ́ni tó bá decide láti ṣe ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta. If you decide to do 2 days, second day after the first day after Iléyá, second day after Iléyá, tó bá jẹ́ ọjọ́ 2 yẹn lẹ fẹ́ ṣe, tó bá ti jù tán, òòrùn ò gbọ́dọ̀ wọ̀ bá àyàn ní Mùnà, you have to leave. Tó òòrùn bá ti wọ̀, tí Magrib bá ti bá ẹ ní Mùnà, you must stay till the third day. So that is the ruling. Téèyàn ò bá dúró ní Mùnà, like I have said, ah, wàhálà Mùnà yẹn ti pọ̀ ní tèmi, èmi ò lè ṣe ń bẹ̀. Ẹ toilet is not good. Ẹ tó lọ jókòó sí Mọ́kà, yóò pa ẹran tí ó fi tánràn ọ̀ràn tó dá yẹn. So after that, when you have done that, you have done your tawaf, tawaf ifada, and then you have done all of this. In tó kù níṣẹ́ Hajj, òun náà ni kéèyàn ṣe tawaf al-wada, tawaf pé mo ń lọ lé Ọlọ́run, mo dúpẹ́ pé mi wá ṣe Hajj. So this is just about Hajj. Now, kí wá ní àǹfààní tí ó ń bẹ níbi Hajj yìí fún wa? Àǹfààní tó ń bẹ ní Hajj pọ̀ gan o. Àǹfààní tó ń bẹ ní Hajj pọ̀ gan. Lára àǹfààní ẹ̀ ni wípé ẹ ń bá ṣe Hajj tó bá ṣe dáadáa, Allah subhanahu wa ta'ala has promised him Jannah. Ẹrú mo ń tẹnu mọ́, because the every other thing that we do, wọ́n máa add ẹ̀ mọ́ nǹkan míì tó bá ṣe ni. Tó bá kírun, Ọlọ́run ní òkè, tó bá kírun tí wọn ẹ bá dáa, ó entitle ẹ ká fojú fo gbogbo àwọn nǹkan yòókù tó ṣe. Á wò fẹ́ yòókù tó ṣe, á sì dá mọ́. Mo kírun ó dáa, wá ṣe aburú káàkiri, ó lè mọ́ àbẹ́lẹ̀ Olúwa ẹ̀. Ó gba àwẹ̀ fine, òkè gbogbo nǹkan yòókù. Àmọ́ Hajj, tó bá ṣe Hajj tó bá ṣe dáadáa, Prophet say the reward is Jannah. So it's very, very significant. Hajj is also, like I said, is a form of jihad. In fact, some ulama says, fi sabilillah tọ́lọ́run sọ nínú àwọn tí a lè fi zakat ṣe, Hajj wà lára ẹ̀. That you can use zakat to sponsor people to perform Hajj. You cannot use your zakat to perform Hajj. Ìwọ fúnra rẹ̀, kí ló fẹ́ fowó yòókù ṣe? Kí ló fẹ́ fowó yòókù ṣe? Zakat tiẹ̀ wá ní ẹ mo fẹ́ lọ Hajj náà, zakat ni màá fi lọ. Owó yòókù yẹn lọ́wọ́ mú tó fi ṣe Hajj. Ṣùgbọ́n tá a bá rí ẹni tí ẹ̀sìn rẹ̀ dúró dáadáa tó ṣe tí ò ní capacity, a lè fi zakat yẹn. That is some ruling of some of the ulama. Gbogbo ẹ̀ṣẹ̀ téèyàn bá ti ṣẹ̀ sẹ́yìn pátápátá, téèyàn bá lọ fún Hajj, Ọlọ́run ní gbogbo ẹ̀ pátápátá ló máa wáyé. Ọlọ́run máa pa gbogbo ẹ̀ rẹ́. In fact, I read one of the hadiths that says, if you perform Hajj and you perform it mabrur, the way it is spelled out, tó wá ṣe tán tó fẹ́ máa lọ, tó wá tún wò pé ẹ̀ṣẹ̀ kan tí mo ṣẹ̀ lọ́jọ́ sí, ó dà pé Ọlọ́run lè máa ti forí ẹ̀jẹ̀ mi owó Olúwa ẹ̀ kì í ṣe olùgbàgbọ́ òdodo. Ọlọ́run máa fi gbogbo orí ẹ̀ṣẹ̀ jì tó bá perform Hajj. Hajj ó máa ń pa, ó máa ń mú, what do you call it? Ó máa ń mú òṣì kúrò lára èèyàn. Ó máa ń mú òṣì kúrò lára èèyàn. Ẹnìkan lọ bá òjíṣẹ́ lásán sálàm pé òun tó ṣì jẹ́ òun kó lọ ṣe Hajj, kó lọ ṣe umra, kó lọ ṣe umra, ó tó kó lọ ṣe lẹ́ẹ̀kan sí. Téèyàn bá máa tẹ̀ra ẹ̀rí pé àwọn tó máa tẹ̀ra mọ́ umra, wọ́n ní kí ló ń wá lọ́bẹ̀, wọ́n ṣe máa fowó yẹn ṣe kíní kan. Ẹ̀hún kálukú mọ tóun rí bẹ̀. Ó mọ tóun rí bẹ̀. So téèyàn bá lọ fún Hajj tó fi umra tẹ̀lé, yàtọ̀ sí pé yóò pa ẹ̀ṣẹ̀ rẹ̀, ó tún máa ń mú àlùbáríkà, ó máa ń yọ òṣì kúrò náà rẹ̀. Ká rán gbogbo owó téèyàn bá ná ní Hajj, òjíṣẹ́ Ọlọ́run bá jẹ́ ká mọ̀ wípé bí àti èèyàn náwó sí jihad ni. Gbogbo tí èèyàn bá ná, mo fi owó Mọ́kà tí mo san ilé, owó tí mo fi jẹun lé, owó tí mo fi ṣe kíní kan, owó gbogbo ẹ̀ jihad ni. Bí àti èèyàn náwó sí jihad, Ọlọ́run máa kà fún. Hajj provides the Muslim the platform to compare yourself. Tó bá lọ fún Hajj, èèyàn á wo rẹ̀. Àfẹ́ni tó bá yẹ pé ó kàn lọ síbẹ̀ lọ ṣeré, èèyàn á wo rẹ̀, á wo ẹ̀sìn rẹ̀, á wo síta wọn lókù. Ẹ wá rí àwọn èèyàn tí wàá fi compare ara ẹ̀. Mùsùlùmí náà lẹ́wọ́n bí lè ṣe ṣe, so that you also will be able to know, tún gbé túnra ẹ ṣe. Èmi náà ò ṣe tó o, àṣà àwọn èèyàn ṣe báyìí. Nínú ẹ tí mo sọ fún tó sọ pé Ọlọ́run ọba ò nídìí wa, Islam ò nídìí wa, àṣà wa ní, àṣà wa la nídìí Islam. Ó appraise ara ẹ̀ pẹ̀lú situation tó rí ń bẹ̀.
Ló fi yí kó ṣe bẹ́ẹ̀. So ó tún provide fún wa platform for business and economic benefit. Èèyàn lè ṣe Hajj kó dẹ̀ sì tún ṣe economic, kó tún ṣe business. You can go when you know that some people come to Hajj and you think you have something that you can sell. You can carry them to Hajj, sell, make your money. La junaha alayhim, the Quran says, wala junaha alaykum an tabtagu fadlan min rabbikum fa idha afadtum min Arafat fadhkurullaha inda mash'aril. Kò sẹ́ṣẹ̀ fún yín kẹta kẹrà tẹ́ bá lọ fún Hajj. You can do business, you can get there. Táyé pé tó ń ṣe business nílé ni tó dẹ̀ mọ nǹkan táwọn èèyàn máa need, ọjà tó wà tó sì dà, you can go buy as you are doing your Hajj and you sell. L'Arafa, you can sell. You can be on Arafah, do prayer and still be able to sell things to people. You will get your reward, you get your. So it also provides opportunity for the Muslims to interact and discuss. A lot of people, one of our brothers, may Allah subhanahu wa ta'ala repose his soul, ó ń ṣiṣẹ́ báǹkì, báǹkì ló ti ń ṣiṣẹ́ tó ń jẹ rìbá. Ó wá lọ fún Hajj, ó wá pàdé bọ̀bọ́ kan tó wá láti US or where, tí àwọn ṣe pé àwọn Muslim US ẹ̀yà bá ti mú Islam báyìí, wọ́n máa mú tán ni. Ló wá ń bá discuss, wá ní iṣẹ́ kí ló ṣe ó ní bank. Ó ní, "You mean you have spent haram money to come?" Ó ní ẹgbẹ́ tó fẹ́ máa rojọ́ ní kíní kan ní ẹni, "You have to leave the place, you have to leave the place." Kíní kan, kíní kan, kíní kan. Ó lóun máa send owó sí tó ń bá ti délé, a máa send owó sí kó leave the place. And they sent money to him. So these are the benefits you derive from Hajj. I know someone that ó lọ ṣe masters kan ní ìlú òyìnbó nísìn. Ẹni tó pàdé tó fẹ́ jókòó ní haram tó sún fún mi, sún fún mi, wá sọ fún un, á ní ta ni ẹgbọ́n ní ṣe wá ló wá ti sọ fún wa pé, ah, ẹni àṣé èèyàn báyìí rẹ ni ẹni wá ti sọ wá ní ó ní kó wá ṣe masters, ó lọ máa sanwó ẹ̀. So you have various opportunities that people derive when you go for Hajj. So there are a lot of things that can happen when you go for Hajj or Umrah. Relationships are created, benefits are derived. It provides opportunity for Muslims to interact, discuss. It's also an opportunity for the Muslim to witness those things that will benefit them. A lot of things that we see in Makkah that benefit us. Ṣé there is one thing that I still marvel, I every time, every day, tó máa ń recall, tó máa ń ṣáà ń reverberate in my mind or my head. Òun náà ni the issue of language. Bá a ṣe pọ̀ tó ní Mọ́kà yẹn, everybody will relate to ourselves pẹ̀lú àti ẹ̀gbọ́n èdè ara wa yẹn. People will be happy, they will move close to you, they will smile, they will do everything, they are ready to help you, they are ready to ẹ̀ sì gbé èdè ara yín. In fact, I have a story. I was here wanted to decide we were going, a fẹ́ sọ̀kalẹ̀ sí toilet tó wà ní haram, tó wà níwájú yẹn, rà pé is this here, is this there. Ẹnìkan nínú wa bá ṣe ń sọ̀kalẹ̀ yẹn, nǹkan kan wá ń ṣẹlẹ̀ lọ́ọ̀kan tí ó wá ó catch attention everybody. Yorùbá wá sọ pé, Yorùbá ń sọ tiẹ̀ wípé kí wọ́n wo kí tó ṣẹlẹ̀. Àwọn náà fẹ́ sí ẹnìkan náà wá sọ pé bá ṣe sọ yẹn ṣe ẹ ẹ ẹ. He was saying his own. Ó rí kìíní yẹn tá a rí yẹn, kò mọ tá à ń sọ o, but tí tá a rí yẹn òun náà rí. As we were, whatever we were saying, he was just saying eh, that is yes. He was I said so mo rẹ́rìn, mo ní, "Ah, Allahu Akbar." So ọkàn wa pàdé papọ̀ pẹ̀lú pé we do not speak the same language. These are some of the things that when you see them in Hajj, you marvel at the power of Allah subhanahu wa ta'ala. So lastly, ṣe opportunities pọ̀ ní Mọ́kà tó ṣe pé a ní láti explore. Some of us that are into business, let us also go and explore the business of Hajj. Tí n bá ti lọ sí Mọ́kà, something some years back when, ẹ má bínú o, when we were using the places that are a bit far, tá a máa ní láti wá oúnjẹ kí la fẹ́ jẹ kankan. Wọ́n á discover pé almost all the people running the Bakola, the corner shops, are Bengalis, Egyptians. Egyptians, àwọn ló ti run most of the hotels.
Bengalis and the, what do you call it? Bangladesh ló ń jẹ́ Bengalis, Pakistan. Wọ́n á wò pé sí Nàìjíríà ò rí kankan ṣe ń bí ni. Bá a ṣe pọ̀ tó yìí, a rí kankan ṣe ń bẹ̀. The money that goes to feeding alone for Nigerians, not everybody tó lọ fún Mecca tó lọ fún Hajj, on a daily basis, average of $200,000 ni. Average on daily basis. Nigerians, just some part of Nigerians alone. Àwọn èèyàn dẹ̀ máa ń struggle, báwo la ṣe fẹ́ jẹ oúnjẹ ilé, báwo la ṣe fẹ́ jẹ oúnjẹ ilé. But just anybody, just anybody. And several other things. So ó máa ń worry mi pé, ah, láti jọ́ tá a ti ń lọ Mọ́kà yìí náà, a kàn tí ẹ̀ rí business opportunities. Then we don't find our people working in good places there. Tẹ́ bá rí ọmọ Nàìjíríà kankan bóyá mọ́là tó ń tọrọ bárà, àbí maybe some boys that are doing technical job, mechanic basically. In every other technical, you will not find them. Opportunities wà ní during Hajj for people to make good money, good money tí ò ní wàhálà because of some services that you provide. Lè rí driver tó jẹ́ ọmọ Nàìjíríà, àwọn driver Egyptian, Sudanese. Then we have some northern guys who can speak Arabic or who can speak Hausa that can do driving. They are not there. So opportunities were that we also probably need to encourage ourselves to start looking at it, to benefit from it as part of the benefits of Hajj. May Allah subhanahu wa ta'ala accept the little we are able to say today as ibadah for those of us, for the person that is saying it, and for those of us that are hearing it. May Allah overlook our shortcomings. Subhanakallahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka.
Alhamdulillah. Alhamdulillah. We want to thank our lecturer, Imam Boyaje, for this beautiful presentation. You know, when he was talking about the benefits and some of the highlights or some of those things that we can gain from going on Hajj, we can only thank Allah that we are Muslims. Because this is something that is so unique to our faith. I know something that somebody just sat down and said, "Oh, people are doing it, let me also do it." It's something that even precedes even our Prophet Sallallahu, right? So, and that's what is unique about faith, that others, because they've seen it, they are also trying to copy it. But no matter how you copy, it can't be as good as original. You know, and some of the benefit there, even those of us that are Muslim, we are also not maximizing it.
Salamu alaikum. My question is on conflict of Sunnah of Hajj and legislations of or the commandment of the Saudi authority. For instance, when the Imam was telling us, he emphasized the importance of having a stopover at Muzdalifah when you are coming from Hajj. But because of congestion, the Saudi authority, they are prohibiting people from stopping and staying there. I could recollect 23 years ago when I was opportune to go. I have people who could witness. When we were coming from Arafat, there were even policemen there commanding us not to stop, that we should be going straight to Mina. So, but we already knew that it is part of the Sunnah of Hajj to have our night at Muzdalifah. So the vehicle took us to Mina. We went back, we trekked back that we will not allow these people to deny us the full compliance with the Sunnah of Hajj. So, what is your advice under this scenario?
Assalamu alaikum. Fún àwọn obìnrin tí wọ́n bá kọ́kọ́ dé Màdínà, tán wá ń lọ sí Mọ́kà, tán ti gbé Ihram ní Mikot, tí àlejò wá dé, tán bá dé Mọ́kà, ṣé wọ́n lè ṣe tawaf bí wọ́n dé? Then tí wọ́n bá ń lọ padà tó jẹ́ àsìkò àti lọ, tí àlejò tún dé fún obìnrin, kí ló ṣe fẹ́ ṣe tawaf pé òun dágbére fún Mọ́kà?
Assalamu alaikum warahmatullah. Yeah, I just want further clarification from the lecturer when he mentioned that if somebody perform Hajj, then the person now turn apostate, then he now come back to Islam again, that the Hajj is still intact. What about the person that go to Hajj, he did not understand the rulings of the Hajj? He feel he didn't perform it very well, but he's a Muslim. Then he now think later, Allah still bless him, he now go to Hajj again. Because he has gotten the ruling, he now go to Hajj again. Before, he was not sure of the one he did before. So what is going to happen between the two of them? That's my question. Further clarification that because when somebody turns to Kufr, the good deed he has done as a Muslim has already been nullified. So what about him thinking now, since I've been turned apostate before, I now come back to Islam, can't I go for Hajj again? Because I think the one I performed, since I've changed my religion.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Question mi méjì ni. Àkọ́kọ́, gẹ́gẹ́ bí ọmọ tí Ọlọ́run bò láṣìírí níwọ̀nba, owó Hajj tiẹ̀ nìkan ló ní, but àwọn òbí ẹ̀ wọn tí lọ Hajj. Owó yẹn, ṣé kó fi rán àwọn òbí ẹ̀ lọ sí Hajj ni àbí kóun fi ṣe Hajj tiẹ̀? First question. Ìkejì ni wípé èèyàn ti lọ Hajj rèé, Ọlọ́run dẹ̀ tún bò láṣìírí. Ó wá wò pé, ah, ṣé kí n tún máa lọ, kí n máa lọ ni, àbí ẹyọ kan tí mo ṣe yẹn náà ti tó kí n fi owó yẹn máa rán àwọn èèyàn? Ṣé tí kò bá fi owó yẹn rán àwọn èèyàn tó ń lọ fúnra rẹ̀, ṣé ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀?
Assalamu alaikum. My question goes thus: is it permissible for an Al-Hujjaj to take dual intentions going for Hajj? I want to go for Hajj and I want to do business.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ìbéèrè tèmi kò ń ṣe lórí Hajj gangan, but lórí ọ̀rọ̀ kan tí ó ti máa ń dà mí láàmú. Tó bá jẹ́ pé coincidentally, ìgbà táwọn wá ń sọ̀rọ̀ Hajj, wọ́n mẹ́nu bà á. Ìgbà táwọn máa tún parí ọ̀rọ̀ wọn náà, wọ́n tún mẹ́nu bà á. Ní it's about pé ohun tí Ọlọ́run ò bá pè ní ẹ̀sìn, pé act of worship tí kì í ṣe bàádà, a lè pè ní bàádà o, a lè mú bàádà wá fún ara wa. Wọ́n bá ti máa wá wọ́ndà táwọn bá ṣe nǹkan kan tí ò lè ṣe iṣẹ́ rẹ ni o, iṣẹ́ dáadáa ni o, iṣẹ́ tó yẹ pé tí ẹ lè gbà ládàá fún ni o, bọ̀tọ́ bá máa ń ṣàdáni kọ́lọ́run gbà ní bàádà, máa ń wò pé kíní yóò ṣe bàádà, ọ̀rẹ́ ní kọ́lọ́run gbà ní bàádà, ó kẹ́ ẹja máa wò. So ìgbà tí mo ta dé, ohun tí mo bá lẹ́nu wọn tó ń sọ, òun náà ni pé ohun tí ò ṣe bàádà kò lè jẹ́ bàádà o, wípé àwọn ìbádà wà lẹ̀ tó ń jẹ́ bàádà wà lẹ̀. Nígbà táwọn náà wá parí gbogbo lecture wọn, wọ́n ní the little I have been able to say, the Almighty Allah accept it as ibadah, and then he confused me the more. Wassalamu alaikum warahmatullahi.
Gbogbo tí Mùsùlùmí bá ṣe láyé yìí, tó bá ti jẹ́ dáadáa, ìbádà. Gbogbo tí Mùsùlùmí bá ṣe láyé yìí tó fi mọ́ Ọlọ́run pè ní àti wọ́n sọ pé Ọlọ́run sọ pé alladhina amanu wa amilu salihat, wa amilu salihat. Wọ́n tún yẹ Ọlọ́run sọ pé al-ma'ruf. Gbogbo tí ọmọ èèyàn bá ti mọ̀ sí dáadáa, tó jẹ́ pé láàrin wa, we accept it as goodness. Iṣẹ́ rere tí Mùsùlùmí bá ṣe, Ọlọ́run fún ní ládàá lórí. So, òun ni in that circumstance, a pè náà ní ìbádà. Anything you are doing with the intention that you want to do it for Allah subhanahu wa ta'ala, tó bá ti jẹ́ dáadáa ni, Ọlọ́run á gbà ní ìbádà. But the difference, ilé tí mò ń sọ, I think eléyìí tí mò ń sọ ni wípé there are obligatory duties tí Ọlọ́run fi lé mùsùlùmí lọ́wọ́ pé kó ṣe, tó jẹ́ act of worship to Allah subhanahu wa ta'ala. We have goodness to ourselves. We have striving in the cause of Allah subhanahu wa ta'ala, tó jẹ́ pé jihad tó ń kálukú máa ń gbé fúnra ara rẹ̀ wípé I want to do this for Allah's sake, I want to do this for Allah's sake, mo fẹ́ fìdí àwọn èèyàn for Allah's sake, mo fẹ́ ṣe léyìí, mo fẹ́ kọ́ mọ́ṣáláṣí torí tọlọ́run, mo fẹ́ wá ọmọ òrukàn tó máa fún wọn lóúnjẹ torí tọlọ́run. We are doing it, they are all worship to Allah. Òun ṣe èèyàn ń ṣe láti fi rí taqarruba Allah, láti fi súnmọ́ Ọlọ́run. You understand? But eléyìí tó jẹ́ Ọlọ́run fúnra ara yìí kò sí pé ìbáadà ni tí ẹ gbọ́dọ̀ ṣe fún mi. Àwọn ìyẹn ló jẹ́ worship ìyẹn, gbogbo ẹ̀ náà ìbádà la, nítorí ìyẹn gangan ló jẹ́ pé èèyàn jẹ́ tààbò, pé èèyàn jẹ́ ẹrú bara ẹ̀ lẹ́rú fọ́lọ́run, ó kó ó fi ara gbolẹ̀ fọ́lọ́run pé ẹrú ẹ̀ ló jẹ́. So èèyàn ò lè create any one fúnra rẹ̀. Ó mo ṣe mú àpèjúwe wá gbà yìí pé èèyàn ò lè ṣe Hajj ní ìgbà tó bá wù, èèyàn ò lè jókòó kó kírun ní ìgbà tó bá wù ú, èèyàn ò sì lè sọ pé torí pé mo fẹ́ràn Ọlọ́run gan, mo fẹ́ ṣe Ọlọ́run ká mi lára dáadáa, kó ní òun fẹ́ ṣe zúùrù tiẹ̀ ní rákà márùn-ún àbí mẹ́fà. So àwọn tó bá ti jẹ́ ordainment Ọlọ́run ní ìbádà tó fẹ́ ká ṣe, a lè create, a lè ṣe, a lè fi kún, a lè dínkù mẹ́, a sì lè ṣe lásìkò tí Ọlọ́run bọ̀ ò ní ká ṣe. Ṣùgbọ́n every other goodness, every other righteous deed téèyàn bá fẹ́ ṣe, tó bá ti wà níyàn kóun fẹ́ ṣe fọ́lọ́run ṣe, ìbádà náà ni, yóò sì gbalada lé lórí. So mo pé gbogbo wa tá wá bí kì í ṣe ẹnì kan wá bí torí pé wá wo mọ́ṣáláṣí bóyá ó fine. Ó kálukú wá wò láti jẹ́ pé kó tún kà mọ́ iṣẹ́ eré tó ń ṣe. That's why I said pé Ọlọ́run kò gbà ní ìbádà fún wa. Mo rò pé ìyẹn clear dáadáa. Alhamdulillah. Now the questions. Staying at Muzdalifa, kò sí ẹni náà tó máa sọ fún yín pé stay at Muzdalifa is not sunnah. It is rukun. It is a pillar of Hajj. Ọlọ́run bá sọ nínú àyà Quran tó sọ pé fa'idha afadtum min Arafati fadhkurullaha indal mash'aril haram. Muzdalifa ló jẹ́ mash'aril haram. Ẹ gbọ́dọ̀ rántí Ọlọ́run bá tẹ́ ẹ bá dé mash'aril haram. So it is a rukun, it is a pillar of Hajj. So kò sí ẹni náà, ọba Saudi ò lè legislate against it, not to talk of police. Tour operators, tour organizers, sometimes because of their own convenience, wọ́n máa manipulate nǹkan. Wọ́n mọ agency tó tóbi kan tó máa ń ṣe tó jẹ́ yes, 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 they do. Wọ́n challenge ọ̀gá wọn lọ́jọ́ kan, wọ́n ní ẹ jẹ́ sọ kẹ́kàn kúra síbi ẹ kó àwọn èèyàn wá ẹ ní kan ẹ mọ̀ pé ẹ ṣe Hajj, you will not stay at Muzdalifa, ẹ kàn kọjá lọ because of mo ní gbogbo tẹ̀ ń ṣe Hajj tẹ̀ ń ṣe kò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ kàn waste time ara yẹn. Mo náà ni mo ti sọ fún lọ́jọ́ yẹn. Wọ́n á ní bó ṣe ń sọ, somebody else came and also told him. Ó wá kò gbàgbọ́, ó wá fún ara rẹ̀ nígbà dé Mọ́kà, wá lọ ra ìwé, àwọn ìwé Hajj English, ó wá kà, wá rí fọ́tò ara ẹ̀ níbẹ̀. So àtijọ́ yẹn, so wọ́n á múra pé ah, àwọn gbọ́dọ̀ dúró mẹ́ o, àwọn gbọ́dọ̀. Nobody will legislate against it. Traffic ni ọlọ́pàá ń control. Ọlọ́pàá ò ní kankan ṣe pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe Hajj. If you decide not to do it, you have your own problem. Orúkọ ọlọ́pàá nù ẹ̀. Traffic tá gbélé lọ́wọ́ pé ẹnì kankan gbọ́dọ̀ dúró lórí títì yìí o. Go, move, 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 move. Kí títì ṣe àti fún mi tiẹ̀. Move, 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 move yẹn dẹ̀ rèé nígbà tí àwọn èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń dé Muzdalifa. Tó bá dé point kan, ọlọ́pàá fúnra rẹ̀ á lọ jókòó sí fúnra rẹ̀, máa sọ pé kó park sórí títì nígbà tó bá ti rí pé The half of the tó ti rí pé owó ẹ ti lọ́jú pọ̀, àwọn ọlọ́pàá máa ń wá bí lọ́jú kò sí onáà ní parẹ́ náà.
Gbogbo ẹ ti dípọ̀.
Ṣùgbọ́n move, move tọ́lọ́pàá ń sọ kì í ṣe pé kẹ́ ẹ má dúró o. Ẹ tó bá ń sọ fún yín pé kẹ́ ẹ má dúró, bóyá kò gbọ́n tó ń sọ. Ẹ má dúró sí títì láti ọkè, má dúró sí títì, mọ́tò gbọ́dọ̀ park. Tẹ́ bá sọ fọ́lọ́pàá pé a fẹ́ dúró Muzdalifa, dandan ní ká dúró Muzdalifa ní ó ṣe ní ká máa lọ, a fẹ́ sọ̀kalẹ̀, ẹ ó lè ní ká ẹ sọ̀kalẹ̀ ìṣẹ́jú 2, ìṣẹ́jú, ẹ sọ̀kalẹ̀ kíákíá kí mọ́tò máa move. Ṣùgbọ́n pé kẹ́ ẹ má dúró Muzdalifa rárá, number one. Ẹlẹ́ẹ̀kejì, tí obìnrin bá àyè ò gbà láti ṣàlàyé kí ní èdè details. Téèyàn bá gbé ihram, there is a condition that you attach to your ihram.
Téèyàn bá gbé ihram, ó ní fa inna mahalli haythu ma habastani. Condition yẹn wà téèyàn máa attach mọ́ ihram. Ibi tí màá ti free from this ihram. Torí téèyàn bá ti gbé ihram, you are not free until you complete your Hajj or you complete your Umrah and you cut your hair. That is when you are free to remove the ihram. But circumstance lè ṣẹlẹ̀ téèyàn máa fi remove ihram yẹn. Torí bẹ́ẹ̀, èèyàn máa ń fi clause yẹn sí àníyàn tí èèyàn bá dà fún umrah pé Lárúbáwá ni mo sọ lẹ́ẹ̀kan, ìyẹn lè mọ́ lè sọ Lárúbáwá pé tọ́ Ọlọ́run, ibi tó bá ti dá mi dúró, ibẹ̀ náà ló máa jẹ́ ibi tí mo ti máa terminate ihram yìí. Èèyàn lè máa lọ, ọlọ́mọdé àárẹ̀, accident tó bá ṣẹlẹ̀ lójú ọ̀nà, ihram terminate there. Téèyàn bá ti dà níyàn yẹn bẹ́ẹ̀. So obìnrin tóbìnrin bá ní menstruation lẹ́yìn tó ti gbé ihram ẹ̀, kò ní stress, kó lọ máa lọ ni. Tó bá dé Mọ́kà, kó lọ jókòó sótẹ́ẹ̀lì rẹ̀, yóò lọ jókòó sótẹ́ẹ̀lì rẹ̀ nígbà tí ó bá ṣe ó ti gbé ihram ṣẹ̀dásán kí ó tó rí àlejò ẹ̀, yóò lọ sí ilé ẹ̀, yóò lọ jókòó. Tó bá ṣe tán, opinion pé kó wẹ̀ nínú yàrá ẹ̀, kó lọ ṣe tawaf, kó lọ ṣe umra ẹ̀. So yóò wẹ̀, yóò gbé ihram ẹ̀ tuntun, yóò wà kó sí, ó ti dà níyàn tẹ́lẹ̀, nǹkan kan ló terminate ẹ̀. So tó bá ṣe wípé lẹ́yìn tí èyí ṣe hajj tán, tó fẹ́ máa lọlé lórí nǹkan oṣù ẹ̀, what do you call it, tàwáfù wọ̀dá ló kù, àbí ó ti parí hajj, tàwáfù pa fẹ́ máa lọlé ló kù. Obìnrin ìṣọlọ́ba ní tóbìnrin bá rí ihram ẹ̀ àbí tó bá rí nǹkan oṣù nígbà yẹn, kó máa lọlé, ìṣẹ̀ṣẹ̀ kó máa lọ, kò ní any stress. Tó bá ṣe ọkùnrin nìkan, ọkùnrin ni ó gbọ́dọ̀ ṣe, ọkùnrin ò gbọ́dọ̀ evade ẹ̀ láì jẹ́ kó ṣe. So ìyẹn clear. Kò dín ládàá ẹ̀kú. Permission ti wà, anything tí Ọlọ́run bá ti fún yẹn permission lórí ẹ̀, kò dín ládàá ẹ̀kú. A person perform hajj, téèyàn bá ṣe hajj tí ò wá ṣe dáadáa, ó mọ̀ pé he knows that he did not perform the hajj well. Maybe when he gets back to the house and he was now telling people, eh, is that hajj? You have not performed hajj o. You did not do this, you did not do this, you never hajj o. Ah, say hajj. And Allah still gives him the ability, the resources. So his best thing is to go another year, to go and perform the hajj properly, so that he can have the reward for it. So that is clearly different from someone that apostates. And to apostate, somebody that has been a Muslim, who performed Hajj very well, one way or the other, something happened to him, he said he's not doing again. And then after maybe few days, few years, he said, ah, was he going mad? What? And he came back, took Shahada again. That the righteousness still stands. Any righteous deed that someone has done, you understand? Tí ó bá gba Islam, those righteous deeds, he will have the reward for them. All the sins, Allah will forgive him. By accepting Islam, because Islam obliterates whatever sins you committed before it. But all righteous deeds you have done before it, you have the reward for it. You understand that? So now, can you do it again when he has money? Yes. A child that has money, tí ò tí ì ṣe hajj tiẹ̀, tó wá rí i pé bàbá àwọn kò ṣe, ìyá àwọn kò tí ì ṣe hajj, àwọn méjì ti dàgbà. The best thing for him is to look for money for the three of them to go. If he cannot afford that, he should send his parents to go. Because his parents are more entitled to it. Àwọn ti wà láyé before him and they can go anytime. Wọ́n ti wà láyé before him and they can pack and go anytime. So if he spends the money on them to go, They will have the reward of Hajj, he will have the reward of his money, of righteous deeds that he has done. So you can wait till next year and do his own. But if he says, "I must do my own," fine. You can do his own. You can go ahead and do his own. If his parents now die, particularly tó bá tẹ̀lé bàbá ẹ̀ sọ pé òun ti fẹ́ lọ Mọ́kà, bàbá ti fẹ́ lọ Mọ́kà, àwọn sọ pé àwọn ká ló ń lé lọ Mọ́kà yìí jẹ́ ká ló ń lé lọ ni. He now has money. Instead for him to send his father, he said that will be against him. Because the Prophet say, "Anta wa maluka liabik." You and your wealth is for your father. You, ìwọ àtowó rẹ, bàbá rẹ àtìyá rẹ ló ní. So they are entitled to it. So you know they are suffering, they are agitating, they want to go on Hajj. You have the resources, and then you want to, no, the first thing is send them to go. You have the reward for it. So yeah, that is my position. Uh, then you can go your own. Tí òbí èèyàn ò bá lè lọ sí Hajj, téèyàn lówó láti fi rán wọn, tí wọ́n á lè lọ tó bá fi kú, then responsibility is your responsibility to perform Hajj for them. Somebody went to the Prophet and said, "My father, my mother, they wanted to go Hajj, but they didn't have resources to go Hajj. Can I do Hajj for them?" Prophet said, "Go and do Hajj for them. If they had left debt, will you not clear it?" He said they will clear it. So go and do the Hajj for them. The same way, if your father or your mother has, what do you call it, an agreement with somebody, they have a commitment with somebody. "I will do this for you, I will do this for you." And they die without doing it, it is your responsibility to do it because that Allah will ask them about it. So you need to do it for them. Allah. If you have performed Hajj, is it the best to continue to go or to continue to send somebody to go? Ah. You see, the two are good though. If you send somebody to perform Hajj, the person will have reward, you will also have reward. But if you go to perform, it is not a burden on you to send somebody to perform Hajj. It is not a burden on you. Allah has said Hajj is liman istata'a ilayhi sabila. Kò sí lára ohun tí Islam put burden ẹ̀ lé èèyàn lórí. Tí Ọlọ́run put burden ẹ̀ lé ẹlòmíì lórí, òun ni ebi, oúnjẹ. Kéèyàn kó mọ̀ lóúnjẹ jẹ, kí wọ́n máa jẹun, ó rojọ́ lọ́dọ̀ lọ. The burden is on you, you must also feed. Kéèyàn mọ́ ṣe dáadáa, kó rí dáadáa, kó má ṣe, kó má sọ fún pé dáadáa ni má ṣe, you must do it. Àbí kó má ṣe tí ò dáa, kó sọ pé ó rí kan náà fẹ́ kó má bàjá lé lórí, you be it's a burden on you. Allah will ask you. But kò lè perform Hajj olówó, it's not your burden láti ràn lọ. If you decide, you can send him. If you send him, you have the reward for it. If you decide to be going as many times as possible, you go, you have your reward for it. So it is now your own choice to make. But to go on Hajj, if you go on Hajj every time, the first one is the obligatory one, the further ones are sunnah. Then you will be doing it. Now the Prophet said, when you continue to do nawafil of those things, ó ṣe náfìlà ẹ̀rùn, ṣe náfìlà àwẹ̀, ẹlòmíì ò ní gbàwẹ̀ lẹ́yìn Ramadan, ó parí, ó dọ̀tún tó ń bọ̀, tó ṣe náfìlà àwẹ̀, ó ṣe náfìlà sàdákà, ó ṣe náfìlà Hajj, then we become ahabba ilayhi. Ọlọ́run ní àwa di olólùfẹ́ mi. That is why you see some people continue to do Hajj, continue to do Umrah. They want to get close to Allah subhanahu wa ta'ala. So you can't deny them that opportunity.
Tábà àwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣe Hajj àbí Umrah every year, wọn ò lè ṣe, wọn san sàká. Ìyẹn ló common.
Ètò yóò gba ládàá Hajj ẹ̀ tó ṣe.
Òun àti lọ́wọ́.
Yóò gba ládàá Hajj ẹ̀ tó ṣe, yóò jìyà zaka tí ò san.
Yóò jìyà sàká.
Yóò gba ládàá Hajj tó ṣe. He said there are some people, they perform Hajj every year, but they don't pay zakat. So yóò gba ládàá Hajj ẹ̀ tó ṣe, yóò jìyà zakat tí ò san. But let me just reverse back a little. Maybe they get a misunderstanding of the ruling that I said some ulama said, because Allah says zakat is meant for eight things, and one of the eight things is fi sabilillah. And some scholars have ruled that fi sabilillah is also to spend it to perform Hajj, to send people on Hajj.
So they may look at it like that. Iṣẹ́ tó kú máa fowó ṣe zakat tó máa san fáwọn èèyàn kó máa fi ṣe Hajj. That is a wrong interpretation of it. You do Hajj from your own money, not from Allah's money. That Allah's money, you can give it to send other person that are very righteous people that cannot perform Hajj, tó dẹ̀ ń dùn wọ́n lè fún wọn pé kí lọ perform Hajj, but not you using that money. Ó lè jẹ́ irú interpretation tẹ́ni yẹn fúnra ẹ̀ nìyẹn. That will be wrong. I think that is clear, huh? Is it permissible to go for Hajj with dual intention, to do business and to do Hajj? Fine, you can do it. Pé tí n bá lọ sí Hajj yìí o, màá tiẹ̀ lè ṣe business. Tí n bá lè ṣe Hajj yìí o, màá tiẹ̀ lè màá lè kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn bá lọ Hajj yìí. There are some people that when they go for Hajj, they go, they spend long time there. Ṣé n pé inú haram there are schools there, scholars of note, àwọn afáńlá, àwọn imam yẹn, some of them, they have stand where they do lecture. So after salat, èèyàn lọ jókòó síbẹ̀, èèyàn lè parí odi tíra méjì mẹ́ta kéèyàn tó wálé, because they have books that they èèyàn máa gbọ́ ló wá gbọ́ lábọ́, á gbọ́ interpretation, wá gbọ́ àlàyé lórí àwọn tíra yìí. So èèyàn á kọ́ ẹ̀kọ́ mọ̀ á pé mo fẹ́ lọ, I want to go and spend long time so that I can be able to learn. You have the reward for it. So I think that those are the questions. Lastly, ẹ jẹ́ kí n fi kíní ọ̀kan ó skip mind mi, and it's very very important for when we go for Hajj, nobody spends less than 10 days, particularly when you go with tour operator or this. I always encourage people, our own organization anyway, we get our house very close to Haram, and it's for a purpose. And you have to pay for it. You must pay for it. Some people say Focal Point is charging whatever. Tó wá Focal Point kó mọ tó ń wá. Pay for it, because if you observe your 5 daily prayers in Haram, in Mecca, each of the prayers you have 100,000 reward for it. 100,000 reward for each of the prayers. If you stay in your house, your mosque by the side of your house, if you do Jama, you have 25 rewards. 25 olóògbà. So tó bá kírun rákà márùn-ún lójúmọ́ ní jàmá, 25 times 5, 125 ní ládá tó gbà, ó lè gbà jù bẹ́ẹ̀ lọ àfi tó bá wu Ọlọ́run. Whereas if you do one prayer, one prayer in Haram, you take 100,000 rewards. So when you do five daily prayers, in a day you have 500,000 reward. When you do 10 days, how many reward you have?
5 million.
5 million rewards. 5 million rewards. If you do more than that, just multiply it yourself. Divide it by 125 reward that you are getting in your house, that you are doing your the five daily prayers in Jama'ah. You are doing it every day without break. 125. Divide 500,000 by 125. Èló ló máa get? Multiply by the number of days. Do rough calculation of 10 days, you will have earned the reward that you earn if you are at home doing your salat, five daily prayers in Jama regularly for 82 years. That is the reward you will have collected in 10 days. So you can see the magnificence, you can see how much Allah loves us. Come, come and witness what will be of benefit to you. That is commandment of Allah. Is that not enough a benefit? So may Allah subhanahu wa ta'ala make it easy for all of us. Àwọn tá àti lọ, kọ́lọ́jà lè lọ. Àwọn tó ti lọ, kọ́lọ́jà tún lè lọ. So, àwọn ọmọ ìgbà